Ẹ̀yin èèyàn, kó wá tó di pé bóyá a máa ṣe ojú òpó sílẹ̀, àsìkò tí tó ta máa lọ ṣe ojú òpó sílẹ̀, ẹ jẹ́ ká tó repeat ọ̀rọ̀ ìkan lára àwọn fans wa tó nílò ìrànlọ́wọ́. Ní tó jẹ́ kó rọrùn fún wa láti máa announce ẹ̀ láti ní òun ni wípé ẹni yìí, ìkan lára àwọn top fans wa ni wọ́n láti last year, 2 years, 3 years ago, but I lose contact pẹ̀lú wọn, àgbúrò wọn mọ́ fáwọn àsìkò kan. Nígbà tó wá yá níjẹta, náà bá wọlé, àwọn náà pèsè àsìkò tá à ń fáwọn aláwẹ̀ lówó, náà bá ṣàlàyé pé níta àfi gbúrò àwọn ọmọ ni pé àwọn ti ní accident ni o. Wọ́n ló dé affect spinal cord àwọn. In fact, wọ́n sọ débi pé ẹlẹ́ẹ̀kejì tán máa ní accident nìyẹn tó dẹ̀ máa affect spinal cord àwọn. Wọ́n ní ṣùgbọ́n eléyìí tí wàá di tó dá wọn gúnlẹ̀ sórí kẹ̀kẹ́, tó jẹ́ pé orí wheelchair làwọn ń jókòó sí, àwọn ò lè ṣe nǹkan kan mọ́. Àbí wọ́n pé kí ni plan wọn? Wọ́n làwọn ti bímọ mẹ́ta, ọ̀dẹ́ níyàwó. Ìtàn wa fẹ́ ṣe ni pé àwọn fẹ́ establish fún ìyàwó àwọn, kó ní shop, kó máa ta àwọn ọjà tó pọ̀ tẹnu ń jẹ, kó lè máa tọ́jú àwọn lórí kẹ̀kẹ́ táwọn wà àtàwọn ọmọ mẹ́ta. Lókè tó bá rí bẹ́ẹ̀, a máa sọ fún àwọn dádì àtàwọn ọmọ mi wa, especially ẹ̀yin fans wa tó jẹ́ pé Ọlọ́run ti bless yín, ẹ̀yin tọ́lọ́run bless, afẹ́kẹ́ bá wa bless ìkan lára àwọn fans wa yìí. Ẹ jẹ́ kí n tó fi picture wọn hàn yín lẹ́ẹ̀kan sí. Picture wọn lè ń wò yẹn. Ẹ jẹ́ kí n show ẹsẹ̀ yẹn fún yín. Àwọn náà sọ pé a lè show rẹ̀ fún yín. Ṣé ti rí ẹsẹ̀ wọn nìyẹn? Orí wheelchair ni wọ́n wà ń sìn. Wọ́n wá ní tó wu àwọn ni pé níta àwọn ò lè ṣiṣẹ́ mọ́, ṣùgbọ́n tí àwọn bá rí owó tán bá fi establish fún ìyàwó àwọn, táwọn open shop fún. Adẹ̀kú dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà lè ṣe ti Mr. Àfin. Ìyàwó Mr. Àfin ti wà ní ṣọ́ọ̀bù wọn tó ti di big woman sí i, wọn náà ti ń tajà wọn o. Àti dúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now, ẹni tá à ń sọ àwọn rèé, àwọn nìyẹn. Picture wọn mo fi hàn yín yẹn. Ẹ̀yin tó wáyé pé lórí rédíò lẹ́wà, ẹ ṣì máa padà rí picture wọn lórí YouTube. Ẹ dákun, ẹni tó lọ́n bá bless, ẹ̀yin tó lọ́n ti ṣàánú nínú fans wa, a mọ̀ pé èèyàn kan lè ṣàánú ẹni, but à ń pe gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tó lọ́n ti ṣàánú fún pé ẹ má jẹ́ kẹ́ni ìfìrònú para ẹ̀, ẹ jẹ́ kẹ́ni náà ríra ẹ̀ pé òun jẹ́ kan lára QH Radio family. Bí ẹ ṣe ṣe ti Mr. Àfin, tínú wọn ń dùn, because Mr. Àfin àti gbogbo ìyàwó wọn àti ìdílé wọn sìn, inú ìdùnnú ni wọ́n wà, torí pé ìyàwó tiwọn náà ti dẹ tó ń tọ́ bá pò tó ti mówó, wọ́n ti náwó fúnra wọn. Ẹ dákun, orí wíìchì alẹ́ ni wà, ẹ jẹ́ ká ran ẹni náà lọ́wọ́. Ẹnikẹ́ni tọ́nà bá bò láṣìírí, ẹ bá wa ṣàánú fẹ́yìn tọ́nà ti bless ni o. Ẹni tí ò bá lágbára ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má ṣe o. Ẹ má lọ yáwó torí pé ẹ fẹ́ ràn yẹn lọ́wọ́ o. Ẹ má lọ yọnu owó tí ò tí ì tó ẹ̀yin gangan jẹun kẹ́lẹ́ fẹ́ fagídí ṣe irú ẹ̀yin yẹn mi fẹ́ kẹ́ dá sí i. À ń pe ẹlẹ́yinjú àánú tó jẹ́ pé Ọlọ́run ti bless, tó yẹ pé kò sí iye tẹ́lẹ̀ fún yẹn tẹ́ máa filẹ̀, irú yẹn là ń pè. Ẹ ṣe gan ni. Tó tí ẹ bá wá jẹ́ pé ẹ ti láka nọ́mbà tá a máa ń lò, Access Bank yẹn náà ní kẹ́ ẹ lò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Àwọn nọ́mbà wa ló ń lọ lórí screen yẹn pé àká nọ́mbà wo ni kẹ́ ẹ lò fẹ́ni tó bá wish láti dá sí i. Ayé gbẹ̀ngbẹ̀ já lọ sójú òpó lẹ̀ káwọn èèyàn bá wa dá sọ́rọ̀ yìí o. Nọ́ọ̀sì míì tó yàtọ̀ sí Fèyíṣará Kò gbọ́dọ̀ yọjú nílé ẹjọ́ o.
Wọ́n fẹ́ gbé wa.
Wọ́n ló ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Àwọn nǹkan kan wà a lè máa rò pé àìrọ́ ni nàláì ní kíní yẹn ò lè ṣẹlẹ̀. Wọ́n ní ká pariwo dáadáa. Hello, grandma wa.
Hello, alájẹ wá bínú o. Mo fẹ́ sáré wọlé.
Grandma gbogbo lé.
Ṣe nǹkan tí mo fẹ́ ṣe.
Grandma gbogbo lé.
Mo wọlé mọ́. Ẹ ṣé o, alájí. God bless you.
Yes ma.
Ṣẹ́rí, àdúrà ni máa ń ṣe fún gbogbo yín everyday. Àdúrà yẹn tí gbogbo wa family ta dẹ̀ ń ṣe fún yín, àwọn ọmọ yín lágbára Olúwa.
Yes,
Àmín.
Ẹni tó bá lẹ̀ ní dé ẹ̀ ní dé bá.
Àmín o.
Tó bá ń jẹ́ tolúwa.
Grandma, dúpẹ́ lọ́wọ́ yín o. Àti rọ́wọ́ yín fún ti bàbá oníwíṣẹ́ ẹ ṣé gan o, àti rọ́wọ́ yín o.
Ah, ẹ má bínú.
Ọlọ́run á túbọ̀ máa fi sọ́wọ́.
Kékeré ni.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà.
Àmín sir, ẹ ṣé gan, God bless you, sir. Mo kí everybody ṣáà má gbà time torí mo mọ̀ pé mo máa pọ̀ gan lórí láti dá sí ètò. Mo kí everybody, mo kí ají.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Mo ṣáà kí everybody ṣáà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Inú mi tí n bá ti ń gbóhùn báyìí, inú mi máa ń dùn ní, honestly, inú mi máa ń dùn ní.
Ẹ ṣeun, grandma wa.
Ẹ ṣé mà, God bless you ma, ẹ ṣé mà.
À ń gbóhùn everybody láyọ̀ àtàlàáfíà.
Ẹ ṣé mà.
Mo kí gbogbo àwọn family wa náà, our good family, family olóyin ni, honeycomb, honeycomb wà nínú Bible, honeycomb family ni wá, so kò sẹ́ni tó lè yà wá.
Ẹ ṣé mà.
Lágbára Olúwa, ẹ ṣé gan. Nǹkan tẹ gbé wá fún wa, ṣẹ́rí ẹ ṣé mo pé mo ti.
Láti ìbẹ̀rẹ̀ wípé spending, ṣé spending ni? Ṣé mo correct this time? Torí
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni, spending.
èmi ò mọ̀ pé spending mo ló ti compromise honestly.
bẹ́ẹ̀ni, ẹ̀ morúkọ ẹ̀ pé tẹ́lẹ̀ spending.
Ṣé mo kí mo sọ́ngbà tó kọ́kọ́ lọ táwọn èèyàn sọ pé ó ń gbàwẹ̀ tó ń ṣe kí ni, wọ́n ní kò sí bá ṣe lè gbàwẹ̀ tó ṣó yẹ yín tẹ́ mọ̀ wípé ẹ fẹ́ lọ dúró sọ̀rọ̀ ẹ̀yìn ni. In fact, ìgbà yẹn gan ló kún máa wá sí ara yín wípé you want to tell the truth. Mi ò dá lẹ́jọ́ o, but èmi mọ̀ pé ó ti compromise. Gbogbo àwọn tó dẹ̀ tì lẹ́yìn náà ti compromise, but Ọlọ́run wà lórí ìtẹ́. Prime Boy gan, òun gan lè compromise, Prime Boy tá à ń sọ yẹn. But nǹkan kan tí mo fẹ́ kí gbogbo nǹkan mọ̀ ni pé pàṣán tá a fi nà yálé ó ń bẹ lájà, òun náà la máa fi nà yàwó. Anybody tí nínú wọn tó bá fi pé bóyá òun lè jẹ lọ, kò lè jẹ lọ, aláàjì. A ti wà lẹ́nu case yìí, kò lè jẹ lọ. Ẹ̀yin náà ẹgbọ́n kò tẹ̀ sọ́ọ̀sì, ẹ ti wà lẹ́nu case yìí, tẹ́ fi pé bóyá it's only few days, few months, but ọ̀rọ̀ ibi tá a ti bára wa nílùú tá a ti bára wa yẹn sà ẹ́, bó ṣe máa ń dojú nǹkan rú nìyẹn.
Kó tó di
Ká nílùú tó dáa ni. In fact, ó yẹ ká ti rí ìṣẹ̀lẹ̀ ṣẹ́ rí ọmọ yẹn ti fi everything lẹ̀ fún wọn láti lè fi ṣe
to affected.
Ṣé awuyewuye tá à ń gbọ́ nípa new face tó tún ń gbé wá?
investigation, but ibi tá a ti bára wa, ibi tá a ti bára wa, who is spending, who is Prime Boy, who is Secretary Transformer, and who is Adura, who is Jarosa, who is all of them? Gbogbo wọn pátá náà wọ́n ti wọ́n ẹni ní ẹ̀ṣẹ̀ lọ́wọ́ sí justice, wọ́n ń ṣèpè, wọ́n máa kó kó sóni. Wọ́n sílẹ̀, ẹ má bẹ̀ wọ́n o, ẹ má bẹ̀ wọ́n. Ó bí tó bí ọmọ tí tó lóyún oṣù 10 tí ò lè tí ì bímọ, wọ́n máa bọ́ síta by. Kó tiẹ̀ rántí ọjọ́ tẹjọ́ máa ń gun òkè lọ kọ pákó. Ọ̀wọ́ wọn rántí gbogbo ọjọ́ ìwà, rántí gbogbo ìyà tí bàbá ẹ̀ jẹ, tí wọn náà lè fojú rí, tó dẹ̀ tí màmá ẹ̀ náà ti fẹnu sọ pé ilé àwọn lọ́wọ́ ti máa ń jẹun, wọ́n wá rí gbogbo praying ẹni tó bá lóun fẹ́ dọ̀ bo ọ̀rẹ́ pé mo lè ti sọ̀tọ̀. Nítorí ìkúnlẹ̀ àbíamọ, ẹni bọ̀ tó bá lóun fẹ́ fà sẹ́yìn, gbogbo ọmọ wọn láti ìran kíní títí dé 100 generation, wọ́n máa da ojú wọn láwọn bolẹ̀ ni.
Àmì o.
Enough is enough. Enough is enough. Wọn gbọ́dọ̀ sọ pé àwọn ti fẹ́ postpone ẹ̀. Kó lè ṣe what is needful, because all the eyes is on them. Kó ṣe what is needful. Wọ́n kẹ́sẹ̀ máa drag ọ̀rọ̀, wọ́n pààyàn, ẹ̀dẹ̀ ń drag, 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 drag. Torí pé àwọn kan wà nídìí ẹ̀, àwọn ló wà nídìí ẹ̀. Ṣé àwọn tó wà nídìí ẹ̀, ṣé àwọn ọ̀rọ̀ mẹ́mí wọn ni? Ẹni tó ní ẹ̀mí tó bá fẹ́ gbà lè ní kò sẹ́ni bọ̀lì. Alájì, we gonna get justice.
Àmín, àmín.
Tara ọ̀tá tí sọ́dún láti jọ yìí wípé kó ń gbé obìnrin yìí síta, kó ń gbójú ẹ̀ síta, kó ń gbójú ẹ̀ síta, wọn ò dá wa lóhùn. Tí èmi náà ti gbọ́ níbì kan wípé fake one lọ fẹ́ gbé wá, ẹ lè gbé fake one kókó wá, because Prime Boy ti sọ̀rọ̀ síta ń sè tí a bá gbé wá àmọ́ a lè máa ṣèpè ránṣẹ́ sí yín lábẹ́ ni, èpè tó yẹ pé kò sẹ́ni tó lè wẹ̀ kúrò ẹni la máa gbé wá. Ẹnikẹ́ni tó bá ń plan ẹ̀ kó tètè lọ fọwọ́ mọ́ wọn gbaṣọ because
Network jọ.
ẹ ní borun ni, ẹ ní fojú borun. Ọ̀tá máa ṣe fún yín wà láìka láì tí wọ́n bìlà kẹrin ẹ̀wọ́n rí yín báyìí, wọ́n máa sá fún
Àmì. Àmì.
ìmọ̀ra yín ni láàyè tẹ́ bá dọ̀nù. Ẹ lọ gbé fake person wá, tẹ́ bá rí fake nǹkan tó máa ṣẹlẹ̀ sí gbogbo family yín.
Àmì.
Wọ́n ti sọ di, kò sí nǹkan tó lè ṣe, aláàjì, ní ìlú yẹn kò sí nǹkan tó lè ṣe. Ní ìmọ̀ bóyá gbọ́ news eléyìí tó yẹ ṣe tí mo gbọ́ recently, bóyá bíi was it yesterday ni mo gbọ́ news yẹn. Ẹ mọ máa nǹkan báyìí tó mú tó ní ọ̀gá àwọn Boko Haram tó ń pààyàn, wọ́n fi sẹ́wọ̀n 7 years. Ṣé mo kọ́ sí release tó pa àwọn ọlọ́pàá tó ó escape, wọn á pàpà mú tó pa àwọn ọlọ́pàá? Ṣé mo kọ́ títí release ẹ̀ sí ìkan títí jáde sí, ó ní word of gómìnà ló fún wọn láṣẹ kó kóun lọ dáṣọ sí àwọn pààyàn-pààyàn lọ́rùn.
Wà nídìí ẹrù kò dẹ̀ kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kí fẹ́ lómi láyè.
Ẹ ṣeun ma, ẹ ṣeun grandma.
Ẹ ṣeun grandma gbogbo ilé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ǹjẹ́ tí wọ́n bá ní kẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí pé kí kẹ́ ẹ tiẹ̀ kàn describe ọ̀rọ̀ yìí ṣe lọ, kí lẹ lè sọ náà? Because ojoojúmọ́ lọ̀rọ̀ yẹn fi ń fẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ń fẹ̀ la wá ń rí ọ̀nà tá a fẹ́ gbà.
Tá a fẹ́ gbà.
Bó ṣe ń fẹ̀ sí.
Àwọn ọmọ ẹgbẹ́ báwọn ṣe ń fi ọ̀rọ̀ yẹn làwọn ṣe ń rí àbáyọ ọ̀nà.
Torí ọ̀nà àbáyọ ló ń gbé wá gbogbo.
Lèmi ṣe ń sọ pé gbogbo tó máa ń gbé, gbogbo nǹkan tó máa ń plan, wọn ò mọ̀ ẹ́ ṣe é pé tẹ́lẹ̀ mo máa ń gbé wọn ní win over 1.5.
Ibi ẹ ti bẹ̀rẹ̀ ní.
Wọ́n ń fẹ́ ọ̀nà sí, mo tún gbé wọn ní 2.5. Bóyá ètò bá fẹ́ lọ gbé fake nurse wa, wọ́n wá ní àwọn láṣìírí pátápátá pé over three, straight win over 3.5 lè lè báyìí.
Ẹni over three. Straight win lẹ́fẹ̀ẹ́ gbé.
Bẹ́ẹ̀ ni báyìí.
Ẹ̀gbọ́n Abdullahi, mo ti ẹ̀rántí kankan. Ẹ̀lú ẹ̀gbọ́n Abdullahi.
Oh, hello.
Mo ti mo rántí kankan ni. Grandma ní ráìfà àwọn lẹ jẹ́, mo wá lẹ ti fìyàwó lẹ̀ fún wọn. Mi ìmọ̀ bóyá ẹ̀dẹ̀ ti fi lẹ̀.
Mi ò fìyàwó lẹ̀ o. Èmi fìyàwó mi lẹ̀ fún.
Ẹ fìyàwó lẹ̀ fún grandma.
Wọ́n ní àgbà àná, àgbà máa ń gbà ní àwọn ọlọ́mọ gbà, àwọn ọlọ́mọ gbà.
Ẹ ṣeun sà, ó yẹ bá wa dá sí i.
Mo bribe grandma, mo bribe wọn, wọ́n wá fìyàwó lẹ̀ fún.
Ó ti dáa, ó yẹ bá wa dá sí i.
Akú Aláàjì, mo kí akú ètò.
Ètò yẹn sà.
Yeah, àyè gbẹ̀ngbẹ̀, mo kí
Mo kí yín bàbá yẹn sà.
Akú iṣẹ́.
Iṣẹ́ ni bàbá mi.
Tá à ń ṣe yìí, mo gbọ́ nǹkan tẹ́ sọ nípa Prime Boy ní pé kí ó máa jẹ́ hero, ní pé tó bá
Tó bá lè jẹ́wọ́, tó sọ gbogbo tó ṣẹlẹ̀.
Ẹ wípé ó máa jẹ́ hero. Aláàjì kò lè, ẹ mọ̀ pé ìgbà míì opinion mi máa ń yàtọ̀, kò lè jẹ́ hero tọ̀dọ̀ tèmi o.
Bẹ́ẹ̀ni.
Ó dáa bẹ́ẹ̀, ká gbọ́ ti yìí, ká pò mí yọ yìí.
Kò lè jẹ́ hero tọ̀dọ̀ tèmi nítorí pé èmi láwọn ọ̀rẹ́ tí mo lè pè ní kòríkòsùn. Bíi tí Prime Boy àti Mohbad bí bọ́yì jọ dàgbà papọ̀ yẹn, èmi láwọn ọ̀rẹ́ tá a jọ dàgbà papọ̀ bẹ́ẹ̀. Nǹkan tí ó ṣẹlẹ̀ sí Mohbad kò ní ṣẹlẹ̀ sí ìkọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi.
Àmín, àmín.
Aláàjì, gbogbo ilé ayé yìí ló máa mọ̀ mí. Gbogbo ilé ayé yìí ló máa mọ̀ èèyàn tí mo jẹ́. Eléyìí tí wọ́n ń pe kinní kan tí àwọn pé mo ti sọ̀rọ̀ yìí ti pẹ́, tí Prime Boy yìí pé kò tètè sọ̀rọ̀ ìgbà tí wọ́n wá mention orúkọ òun, kò bá ti má mention orúkọ ẹ̀. Kò bá ti má mention orúkọ ẹ̀. Tó tí wọ́n bá mention orúkọ ẹ̀, ò ní sọ̀rọ̀ ṣá.
Ok, mo ti rí ibi tẹ́ ń lọ bẹ́ẹ̀ yẹn, mo gbádùn yìí dáadáa.
Ṣé ẹjọ́, ṣé wọ́n mention orúkọ tèmi ni? Wọ́n mention orúkọ tẹ̀yìn, àbọ̀ mention orúkọ àyè, ṣé wọ́n mention orúkọ grandma, ṣé wọ́n mention orúkọ engineer, ṣé wọ́n mention orúkọ ìyá Èkìtì, ṣé wọ́n mention orúkọ gbogbo àwọn, gbogbo wa, gbogbo family wa? Èèyàn tó bá fẹ́ ṣòótọ́ á ṣòótọ́, èèyàn tí ò bá ní ṣe ò ní ṣe. Ìgbà tí wọ́n ní bàbá Fálànà ó gbéṣẹ́lẹ̀, táwọn èèyàn ń kí wọn, mi ò kí bàbá yẹn. Kí mo fẹ́ kí fún? Ó lọ gbaṣẹ́ orí burúkú, ó wá gbéṣẹ́ orí burúkú lẹ̀, ara ẹ ló help. Ṣé mi ló help ni? Orúkọ mi ló fẹ́ bàjẹ́, kò ń ṣe orúkọ family tèmi. Ṣé mi ni mo gbàṣẹ́? Ṣé mi mo fẹ́ lọ defend transformer? So nǹkan tó wà nínú ọ̀rọ̀ yìí nìyẹn. That's why tèmi ṣe ń sọ wípé Allah ti gbé pàṣọ sókè tó fẹ́ fi máa fín everybody.
Bẹ́ẹ̀ ni.
Right. Ayé gbẹ̀ngbẹ̀ right níbi àìmọye mọye èèyàn tó ti kú. Èèyàn kọ́ ni olùdarí Access Bank tó kú yẹn ni.
Bẹ́ẹ̀ sà.
Ṣẹ́mi èèyàn tó ń sọ fẹ́mi wípé èmi personally, tó ń rí mi, tó bá rí mi níta, tó ń sọ fún mi pé you are wasting your time. So ẹ ṣì wà lórí ọ̀rọ̀ yìí. Ilé ayé ṣebí time mi ni mò ń waste.
Àbí.
Àwọn ẹlòmíín máa rí mi níbo, wọ́n máa ní, "You are wasting your time. Ẹ ṣì wà lórí ọ̀rọ̀ yìí." Wọ́n ẹ ṣé time tiẹ̀ mo waste ni? Ṣebí time tọ̀dọ̀ tèmi mo, is it your time?
Àbí o.
Fi mí lẹ̀, let me waste my own time. But mo ṣáà mọ̀ wípé nǹkan tó ń ṣe ọmọ yẹn, ò ní gbàdúrà kó ṣẹlẹ̀ sí àbí kó ṣẹlẹ̀ sí family ẹ̀ kankan. Tí bá sọ̀rọ̀ yẹn, ara wọn á wá balẹ̀, wọ́n á wá òótọ́ dẹ̀ ló sọ o. Ṣé tó bá ṣẹlẹ̀ sí yín, ṣé tẹ̀lé máa máa ṣe lélẹ̀? Ẹ wo ilé ayé yìí, ká ṣáà máa ṣe bá ṣe ń ṣe lọ. Mo kí gbogbo àwọn èèyàn tó ti dá sí ti family wa. Èmi náà ṣe tèmi at my own time tí bá ti ní time díẹ̀.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ wọn fẹ́ change nọ́ọ̀sì tá à ń gbé
Ẹ ṣe
Ẹ jẹ́ kí ẹ jẹ́
yẹ̀wò nǹkan o. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ change nọ́ọ̀sì, wọn change nọ́ọ̀sì.
nọ́ọ̀sì wo ló fẹ́ change? Nọ́ọ̀sì ta ni?
Nọ́ọ̀sì Prime Boy ni wọ́n ló pariwo jáde pé òun gbọ́ pé nọ́ọ̀sì Fèyíṣará wọ́n fẹ́ pààrọ̀ ẹ̀ tí ó bá dọjọ́ kòrónà.
Wọ́n máa gbé nọ́ọ̀sì mi wá.
Wọ́n fẹ́ gbé nọ́ọ̀sì míì wá láti wá fi rọ́pò ẹ̀.
Aláàjì, gbogbo bọ́ bá ṣe ṣe, ìyà ló wà ń bẹ̀ fún wọn.
Mo ti
Ó ti tán.
Wàláì tàláì.
àwa náà sọ bẹ́ẹ̀.
Èmi tí mo sọ lélẹ̀, gbogbo tó bá ṣe ṣe, gbogbo bọ́ bá ṣe wò, ìyà ṣebí ṣebí ọba kan ló ń control gbogbo sọ́mọ́ àtìlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Kọ́ tó rò, ṣé ọba tí ò kì í sùn? Gẹ́gẹ́ bíi tí àyè ìṣe sọ, ẹ̀mí èèyàn tó ti kú ṣá. Àwọn èèyàn tá a mọ̀ tí à ń dárúkọ yẹn o, ṣé mi èèyàn tó ti kú tí ṣẹ́rí tí Allah bá ń ṣe nǹkan, onílàákàyè lọ̀rọ̀ máa ń yé. Ó wà nínú Quran, mo ó máa wà nínú Bible bẹ́ẹ̀. Bọ́lá bá ń ṣe nǹkan báyìí, onílàákàyè lọ làlá ń bá sọ̀rọ̀. There is a verse nínú Quran tálà ti sọ pé everybody, everybody, èèyàn tó bá ní làákàyè, àwọn èèyàn tó dẹ̀ ní làákàyè wọn ò pọ̀, wọn ò pọ̀. Ẹ wo bálà ṣe ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad. Onílàákàyè á ti yí onílàákàyè kò ní dààmú jìnnà. Wípé ọ̀rọ̀ yìí, Aláàfin kọ́ oníkálukú lọ́gbọ́n ni, gbogbo wa ló fi ń kọ́ lọ́gbọ́n. Àtẹ̀yàn burúkú o, àtẹ̀yàn dáadáa o, gbogbo wa ló fi ń kọ́ lọ́gbọ́n. Fún ọ̀dọ̀ ẹ̀ tó bá ń wọ̀n, ẹ̀ṣẹ́ mo sọ, Aláàfin gbé bílálà ẹ̀, ó ti gbé sókè. Anybody tó bá fẹ́ tún bo justice fún Mohbad yìí, wọ́n máa gba bílálà. Kò sí problem o.
Àmín.
Prime Boy, Prime Boy, Destiny, gbogbo wọn kò sí mọ kí ló kọ ọ̀bọ yẹn náà, kò sí nǹkan tó mi o. Èèyàn tó bá ti rọra sọ tó tọ́ bá kọ́ rọra sọ tó tọ́, kò lè rọra yọwọ́ ara títì ẹ̀. Mo wà ní Amẹ́ríkà yìí ni mo wà tí mo drive ní àná nínú program kan. Èèyàn kọ́kọ́ lẹ kinní kan mọ́ ẹ̀yìn mọ́tò ẹ̀. Injustice anywhere is a threat to justice everywhere. Tẹ̀bá ti ń in fact, ṣẹ́yìn lórí forum wa yìí, mo máa ń sọ tàbá ti téèyàn bá ti pè báyìí, tàbá ti ní kí ó ká ní slogan tá a máa wá sọ pé justice for àbí justice we stand for. Káṣá ní slogan kan tá a máa ní tó jẹ́ pé tàbá ti ká fún
Okay. Justice will stand.
Ok, idea gidi ni.
ká family ti wà yìí o, family
Justice will stand for.
ti wà yìí o, mọ̀ wípé tó bá ti wá sínú family wa yìí o, ẹ lè gbóṣì wá sọ́dọ̀ wa o. Ẹ bá fẹ́ ṣòṣì yín, kẹ́ lọ síbòmí. Ẹ jẹ́ kí n tún fààyè lẹ̀ fẹ́ anybody for the next person kó contribute.
Ẹ ṣe gan ni, ẹ ṣe ẹ̀gbọ́n Abdullahi Raifa grandma.
Ẹ ṣeun.
Okay, thank you.
Raifa grandma, ẹ ṣe o.
Justice will stand for.
All right, thank you, sir.
Ẹ rí i pé ẹbí gidi lẹbi wa,
Ẹbí rere ní tàwa.
ẹbí aláyọ̀.
Ẹbí rere ní tàwa, àwa ń tọ́jú ọmọ wa, à ń tọ́jú aya wa, ẹbí rere.
A ti ṣojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yìn yẹn wa, a sì ń tẹ̀ wájú lórí ètò. Wọ́n ní irú ọ̀rọ̀ yìí àfẹ́ kó ṣẹlẹ̀ la ṣe ń pariwo. Ẹ ló ẹ kúrò dé mà.
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúṣẹ́ náà sà.
Mọ́mí wa, ẹ káàbọ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tí a Míì ṣó ti yé yín, àwọn ọ̀rẹ́ ẹ̀ success or progress yàn dé, they can't stand it. Kíní yẹn, èmi ò mọ bí ó ṣe wó wà lára àwọn ẹlòmíì bẹ́ẹ̀ yẹn tó yẹ pé tí ó bá di pé Ọlọ́run ṣàṣàánú fẹ́ nìyẹn, Ọlọ́run Olódùmarè kó dáríjì ní ìdájọ́ o. Tó ti yé ibẹ̀ tó máa ń ṣẹlẹ̀ wọn pé mo mention ẹ̀ náà lẹ́ẹ̀kan pé àwọn ọ̀rẹ́ ẹ̀ wọn ò ṣètò irú ìgbà tó yẹ pé àwọn méjèèjì náà jọ lọ, tí wọ́n dẹ̀ ti sọ fún yín pé àwọn obìnrin yìí o, níṣẹ́ ló yẹ kó ẹni tó bá yẹ kó fẹjọ́ ẹ̀sùn irú bàbá ẹ̀ yẹn gan, kó bá yẹ pé ìgbà yẹn ni kó ti put feet ẹ̀ down. Sọ pé ìgbà míì wọ́n ní ẹ̀fún òkè máa ń fún èèyàn méjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń lọ báyìí, èèyàn méjì ń lọ báyìí, ẹni ẹ̀ dẹ̀ sọ pé ah, bó ṣe ń ṣe ìwúdà pé kó ń kó sínú odò yìí. Ẹnì kejì yẹn wá, ah, ṣé ìṣe pọ́n sàṣì ẹ̀, ó máa fà á lọ́wọ́ báyìí ni. Ìyẹn náà ṣe máa sọ pé ẹ̀fún òkè máa ń fún ẹni méjì. So ká nígbà yẹn náà kó ti dó, ó lè fa sọ kó má gbọ́ náà wà lè sọ o. Anyway, moving forward, so ìsìn gbogbo àwọn tó ń ṣe tó mọ̀ pé wọ́n máa gbọ́ program wa, kó máa gbọ́ pé á ti mọ̀ ọ́, torí ó dà pé Prime Boy rí kinní yẹn ní kí pé bóyá ó gbọ́, ó dà pọ́n ní orí, torí èmi náà gbọ́ lórí program kan, mi ìrántí bẹ̀tẹ̀ àwọn yẹn náà wọ́n máa ń fight fún justice nǹkan àwọn tí ò ń ṣe Yorùbá gan wà ń bẹ̀. So ti ibẹ̀ ni mo ti wá gbọ́ wọn nígbà tí Prime Boy náà ní Prime Boy ní eléyìí ò ṣe nọ́ọ̀sì yẹn o. Wọ́n ní Prime Boy ló sọ pé no, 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 this is not the nurse, eléyìí kọ́ ni nọ́ọ̀sì yẹn. So Prime Boy ti sọ, so kọ́ dẹ̀ máa mọ̀ sí pé Prime Boy ti mọ̀ o, àwa ayé náà dẹ̀ ti mọ̀ pé wọ́n ti ní plan kan pé so they should make sure pé nọ́ọ̀sì yẹn gangan òun ni wọ́n gbé wá. Tó ti yẹ ìdá tí spec náà wọ́n máa trail ẹ̀ káàkiri náà ni. So tó bá jẹ́wọ́ tán fún ní protection.
Network wa yóò dàrú. Wọ́n dà yẹn.
Wẹ́dà yẹn ló fà á.
Ó inú ẹ̀ kí ayé ẹ̀ gan kó ní ìsinmi.
Ìwọ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí. Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí. Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́bí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́bí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ.
Tó ayélujára, ẹ máa bọ̀rọ̀ tí ń bọ̀. Nẹ́tíwọ̀kì yẹn ni ò fún àwọn ará líláyè láti ohun òjò tó rọ̀ yẹn ló fà á.
Adúpẹ́ òjò.
Òjò tó rọ̀ yẹn ni adúpẹ́ òjò.
Adúpẹ́ òjò nítorí pé àwọn kan ń wá òjò kó tiẹ̀ rọ̀ tí wọ́n rí, ṣùgbọ́n lápá àwa dúpẹ́ òjò, àdúpẹ́ bó ṣe tutù, kọ́ ló ń jẹ́ kí ó tù wá lára.
Bẹ́ẹ̀ni.
Nọ́ọ̀sì Fèyíṣará, ǹjẹ́ tó wá gbé nọ́ọ̀sì mi wá sí court, kí náà fẹ́ jẹ́ kí nọ́ọ̀sì yẹn wá sọ̀rọ̀, kó wá sọ̀rọ̀ tá a fi jẹ́ láti fi gbé Wùmí?
Hello mummy, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ mà, network yẹn break láàrin kan. Network yìí náà ni. Ok, network rí lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ bá wa fàárọ̀ lé.
Bolo tí mò ń bá bọ̀ ni pé kí ni wọ́n fẹ́ jẹ́ kí nọ́ọ̀sì kan wá ṣe ní kóòtù? Kí wọ́n fẹ́ jẹ́ kó wá ṣe ní kóòtù?
Ìyẹn ṣé nọ́ọ̀sì Ṣé
Wọ́n fẹ́ pààrọ̀ nọ́ọ̀sì tó nọ́ọ̀sì Fèyíṣará ló yẹ kó wá sí kóòtù.
Ẹ ṣe
Ẹ fẹ́ pààrọ̀ nọ́ọ̀sì, kí ni kí nọ́ọ̀sì wá ṣe?
Ṣé ìgbó tó wáyé pé nọ́ọ̀sì Fèyíṣará ló bá wá, ó máa jẹ́rìí nítorí ẹ̀ kó jẹ́rìí.
Mò ń bọ̀, kí ni plan wọn pé tí nọ́ọ̀sì bá débẹ̀ gbá tí Prime Boy bá wà ń bẹ̀, ṣé Prime Boy ò dá nọ́ọ̀sì mọ́ ni àbí wọ́n máa sọ, wọ́n máa impose lórí Prime Boy pé nọ́ọ̀sì Fèyíṣará náà nì?
Ìtẹ̀sọ́ ti yé mi pé ó yẹ káwọn mọ̀.
Nọ́ọ̀sì tọ́jọ́ wà ní àtìmọ́lé, wọ́n wá dé court, àwọn sọ pé kì í ṣe nọ́ọ̀sì ni. Àwọn adájọ́ adẹ́gbà bẹ́ẹ̀ pé kò mọ tó ń sọ, àbí lọ́ọ̀yà kan máa dìde pé Prime Boy mọ tó ń sọ pé nọ́ọ̀sì Fèyíṣará nì. Ọmọ tẹ́kẹ̀ kò dàrú ni, torí àwọn ẹrú kúkẹ́ tó máa wà ń bẹ̀ gan pé ẹ máa ní Prime Boy onímọ̀ ẹ̀kọ́ tó ń sọ, àbí wọ́n máa dìde wọ́n sọ pé ẹ adájọ́ ká lọ check ọpọlọ Prime Boy pé kò mọ tó ń sọ. Kò lè possible.
Ẹ jẹ́ ká lo ilé ìwò mà, mo fẹ́ gbé sórí ilé ìbóyá lè máa clear.
Hello sir.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ dáadáa bí báyìí.
Network yẹn ẹ, mo ní mo tiẹ̀ ń kí ẹ Mr. Abdullahi lẹ́yìn, tó ti yé yín wípé wọ́n sọ nípa ọ̀rọ̀ Prime Boy.
Ó dà mà.
Mi sọ pé kò ṣe ọ̀rẹ́ tó dáa o, pé ṣùgbọ́n náà ti dákẹ́ jù. Ẹ wo láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tán ní wọ́n jí sí òun àti ẹ̀ báyìí pé wọ́n má fẹ́ àwọn tó ń fẹ́ yẹn. Fún ìgbà yẹn ńṣe ló yẹ kó fi tiẹ̀ dáhùn, tó bá yẹ kó tiẹ̀ máa fẹjọ́ Mohbad. Wọ́n ní ẹ̀fọ́ òkè máa ń fún èèyàn méjì papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ bóyá ẹgbọ́n yẹn nígbà yẹn pé kéèyàn méjì kíkan lòun fẹ́ bẹ́ sínú odò, ṣe mọ̀ pé kejì máa fà á láṣọ ni pé ah ah, ṣé wọ́n ń sàsí ẹni?
Àgbọ̀. Àbẹ́ẹ̀dì mú ẹni.
Ṣé tí irú yẹn ká ló ti pariwo sí ẹ pé mo sọ lẹ́ẹ̀kan pé àwọn ọ̀rẹ́ ẹ̀ gan wọn ò ṣètò ìgbà míì gan tí èèyàn bá ní ọ̀rẹ́ bí ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí, tí wọ́n bá ṣẹlẹ̀ àbí kí success kan dé nínú ayé èèyàn, there are some friends fẹ́ pé they can't stand your success. Bí bó ṣe lè rí, wọ́n máa fẹ́ kejì jọ wà on the same level yẹn. Tó bá ti di pé bóyá kò bọ́ sókè, kò sí ohun tó lè máa ṣe fún wọn, ìlara ẹ̀ náà sì máa wà. Mi ì sọ pé Prime Boy ń ṣe lára ẹ̀, mi ìdájọ́ o, ṣó ti yẹ yín? So yẹn ni mò ń sọ ní ti ibẹ̀ yẹn. Then ní ti nọ́ọ̀sì yẹn, èmi náà gbọ́ ní ibì kan, lóòótọ́ ni Prime Boy fúnra rẹ̀ lórí orí fọ́tò yẹn. Ó dà pé ibi tán ti rán ní, "Ah no, this is not the nurse, òun kọ́ leléyìí o, nọ́ọ̀sì yẹn kọ́ leléyìí." So Prime Boy ti mọ̀, kọ́ dẹ̀ máa gbọ́ báyìí tó mọ̀ pé àwọn spy wọn máa ń wà lórí Kọ́ máa mọ̀ wípé a ti mọ, àwọn èèyàn dẹ̀ ti mọ̀ their plan pé so they should make sure wípé the original nurse òun ló wá sí court ẹ̀ ti spending ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí èmi bá advice ẹ̀, tó bá ní ẹni tó dẹ̀ ń bá sọ̀rọ̀ ní pé kó sọ òtítọ́ yẹn, òun ló lè pè é nítorí àlàáfíà ti ara ẹ̀, because life kì í ṣe pé short ìyẹn is better, because tí ò àṣírí wà tó sì hide, kò dẹ̀ bọ́ lọ́wọ́ ìjìyà àwọn aráabí yìí o. Kò bọ́ lọ́wọ́
Kò bọ́ lọ́wọ́ ìjìyà wọn rárá.
Kò bọ́ lọ́wọ́ ìjìyà wọn o, torí pé àṣírí wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá sọ òtítọ́ yẹn ẹ̀ fún ní protection, tó bá yẹ kó máa padà síbi tó ti wà ní tó ti tó bá dẹ̀ pé òótọ́, ìjìyà tó bá máa tọ́ sí tó ti yẹ bẹ̀, tó á sọ òótọ́ yẹn, ara ẹ̀ máa fúyẹ́, àlàáfíà máa dé ayé ẹ̀. Ìgbà tí ò bá sọ òótọ́ yẹn, èmi mo sọ bẹ́ẹ̀ fún, yóò lè yá ní wèrè, torí conscience yẹn ò ní jẹ́ kó gbádùn. Òun á dẹ̀ rò pé bóyá owó tán gbé fóun, àwọn yẹn náà ló dẹ̀ yìí máa ṣe ní jàǹbá. Wọ́n ti mọ̀ pé àṣírí wà ní ọwọ́ ẹ̀.
So bí ọ̀rọ̀ ti bí ti spend ṣe bó ṣe rí nìyẹn o. Then Prime Boy náà, èmi mọ̀ pé tó bá wo bí òun àti Mohbad wọ́n ṣe ti wà láti tó dẹ̀ pé gbogbo ayé òun ni àwọn èèyàn ń pariwo sí, ah, ah, ó yẹ kó lè sọ òtítọ́ yẹn.
Ẹ ṣeun. Wọ́n sì jọ ń bọ̀.
Tí ó bá wá dẹ̀ sọ lóòótọ́ bá àwọn tó kù ṣe sọ, ó kù conscience, ó dẹ̀ kù Ọlọ́run.
Ó kù Ọlọ́run.
Ṣùgbọ́n kò sí bó ṣe lè ṣe, Ọlọ́run ló ń ṣe eléyìí, ó kàn lè pẹ́ ni, kò dẹ̀ ní pẹ́ mọ́ because àìmọye ẹni tó ti kú lóòótọ́.
Ẹ ṣe mọ́ mi.
So Ọlọ́run àti spirit bọ̀bọ̀ yẹn, òun ni àtẹ ìmárí justice yẹn náà lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹ kú ṣẹ́ṣẹ́ ayé bọ̀bọ̀, mo fi yín sá ó dàbọ̀.
Ẹ ṣe mọ́ mi. Yes ma.
Ẹ ṣeun mọ́mì wa.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ sọ̀rọ̀ kan ok, ẹ fẹ́ wo, ẹ fẹ́ tọ́ rédíò.
Bẹ́ẹ̀ ni a fẹ́ tó.
So mo ń try láti jẹ́ pé bí wọ́n ṣe gbàbẹ̀ yẹn, ẹ get, mo wá ń try láti gbé wọn padà wọlé bí. Ẹ jẹ́ kí Mr. Seun náà gba bíbá wọlé wò náà. Ẹ ló ẹ káàbọ̀ sórí ètò.
Hello sir, ẹ ká ẹ sà.
Mo kàn fẹ́ kẹ́ gbórí láì kejì yẹn wọlé ni káwò bóyá máa clear lápá bí.
Ok, ṣùgbọ́n
A sì ń gbọ́, à ń gbọ́ yín báyìí.
sà.
À ń gbọ́ yín báyìí.
Ok sà. Sà. Ẹ lórí bàtà ọ̀rọ̀ fẹ́ǹsì ẹ̀fọ́ ẹ̀ lórí àlájọ́ lè tẹ̀ wọn ò lè kò lè ṣe é ṣe bí because nígbà tó bá sọ pé wọ́n tún ẹlòmíì wà tó wá stand as a nurse, ẹni bẹ́ẹ̀ ṣẹ̀bẹ́yọ̀ kan ló bì náà, ẹni tó dẹ̀ mú pàdé ṣọmọlú question ẹni yẹn bẹ́ẹ̀ bí so òun náà ò ní kó ẹ̀tọ́rí ti láyé. Wọ́n bá sọ pé bẹ́ẹ̀ ṣéǹjì náà, ṣé ọmọ ìyá nọ́ọ̀sì èyí sára ni ṣèbí ìyá ẹ̀ ti yọjú nígbà tó mú sí kọ́ àbí ìyá ò yọjú, ìyá ìṣá àyọjú,
Bẹ́ẹ̀ni.
Ìyá ẹ̀ yọjú, ìyá ẹ̀ yọjú.
àbí ìyá ò yọjú, táwọn èèyàn tó mọ̀ yẹ ṣe báwọn èèyàn mọ̀ yẹ àkọ́kọ́ síbù wọn kò tí ẹ̀ lè ṣeé ṣe. Wọ́n try ní because tẹ́lá pípì náà gbogbo ọ̀nà tó gbà tó fẹ́ fi tó dáàbí pé àwọn sáà dojú ọ̀rọ̀ yẹn rú, Ọlọ́run ò tẹ̀lé fún wọn ṣe because láti kọ́ tó kọ́ alágbára ọmọ ni. So wọ́n lè spirit yẹn dẹ̀ ní agbára kan because ṣé Mohbad ló máa kọ́ kú ni? Ìgbà tí Mohbad kú lẹ́yìn Mohbad, àwọn àìmọye olórin tó tún kú táàtì ẹ̀ mọ̀ táàmọ̀ táàtì ẹ̀ mọ̀ pé ní agbára. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ṣe sọ, ẹni tó bá yẹ kó sòótọ́ tí ó sòótọ́, ẹ̀rí ọ̀kan máa jẹ títí ó máa fi ya wèrè, kò ní mọ̀. Bẹ́ẹ̀ni, títí ó máa fi ya wèrè, kò ní mọ̀, ẹ̀bí kan tẹ̀lé ọ̀kan máa jẹ. So Stanley, Prime Boy, àwọn méjèèjì mi ò fẹ́ wọ́n sọ ní ìgbà wọn bá sòótọ́. Tó bá wọ̀ ọ́ jẹ́wọ́, tó bá wọ̀ ọ́ má sòótọ́, ó kù wọ́n kan náà. So kọ́tẹ̀ má ká má dara wa láàbùrù lórí pé à ń bẹ̀ wọ́n pé kọ́ wá sòótọ́, kọ́ wá sòótọ́ yẹn, ká má bẹ̀ wọ́n rárá rárá. Bẹ́ẹ̀ sì kan náà lọ́wọ́ kọ́ má bẹ̀ kọ́ má bẹ̀ rárá, kọ́ sílẹ̀. Tó bá wù kó bá sòótọ́, tó bá wù kó bá sòótọ́, ká máa wọ kọ́tà padà ṣẹlẹ̀. Ẹ wo ẹ̀dà, ẹ jẹ́ ká máa bọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa tó tòwọ́, ká máa ká wò ká máa kọjá ìṣe sọ́dọ̀ yẹn sì ti dé tán, ẹ má wò ó rè. Ẹ máa tún ní nǹkan tó tún máa jáde.
Ẹ ṣe gan ni.
Ẹ wo, ẹ jẹ́ ká torí ètò lẹ́sà ó ṣe sà.
Ẹ ṣe gan ni, Mr. Seun. Ẹ ṣe, Mr. Seun.
Yes sir.
Ayé yẹn ẹ tó ká padà sórí tá à ń bá bọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nẹ́tíwọ́ọ̀kì yẹn ò dáa. Bí a ṣe máa sọ̀rọ̀ yẹn aláwẹ̀ ni pé owó ọdún lẹ máa gbà lọ́la. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ò clear rárá.
Kò clear.
A kàn jókòó síbẹ̀, a kàn máa rojọ́ àdúgbò tẹ́lẹ̀ kan sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aláwẹ̀, jẹ́ ká sọ gbẹ̀dọ̀ lásán. Owó ọdún lẹ máa wá gbà lọ́la yẹn, a máa wá dọ́bù ẹ̀.
Ẹ gbowó àsọdún.
Ẹ owó aṣọ ọdún ẹ bá
Á gbowó àsọdún náà láì.
Ẹ bá dẹ̀ ti ra aṣọ ọdún tẹ́lẹ̀, ó máa gbowó télọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí bá a ṣe máa ṣe nìyẹn.
Ẹ tó wá dé, ẹ ń bá de sanwó télọ̀ yóò gbowó adìẹ.
Yóò bó wa díẹ̀. So ẹ máa ẹ ń bọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ
Nípa irú ìgbésẹ̀ yẹn pé ṣó yẹ kó.
Ọ̀rọ̀ tí mo wá bá náà ló fẹ́ papọ̀ mọ́ ọ̀rọ̀ tí Mr. Ṣe sọ tán wípé wọ́n fẹ́ pààrọ̀ nurse, wọ́n fẹ́ pààrọ̀ nurse just like that. Though Prime Boy ti voice out wípé ah, kìí ṣe nurse Fèyíṣará nìyẹn o, òun ò mọ nurse lè rí. Fine, a dúpẹ́ pé Prime Boy tiẹ̀ sọ̀rọ̀ lápá abẹ́yẹn. A dẹ̀ tún dúpẹ́ pé ó máa bá wa tan ìmọ́lẹ̀ sí èyí tó ń jẹ́ ọ̀rọ̀ nígbà tó bá dé coroner court inquest. Bí ọ̀rọ̀ tí Mr. Ṣe ń sọ, bí ọ̀rọ̀ tí mo ń bá bọ̀ náà ni kí ó lè pé kọ̀ wọlé. Ṣé Fèyíṣará tí gbogbo àgbáyé ò bá tiẹ̀ dà mọ̀, ṣe báwọn kan mọ̀? Prime Boy tí wọ́n jọ tí wọ́n mọ́lé, ṣe bí Prime Boy dà mọ̀? Ṣe bí bẹ́ẹ̀ tí yẹ sunkún tó sunkún kiri, ṣe fẹ́ dàyà nọ́ọ̀sì Fèyíṣará mọ̀? Kò tí ì burú tó bẹ́ẹ̀ ikú wọn máa pààrọ̀ nọ́ọ̀sì lé wa lórí. Fine, tábà tó lọ sanwó látòkè fáwọn tó máa gbowó bọ̀ ní court, ṣé wọ́n ti prepare nurse tó máa mú wá? Ṣó ó ti mọ̀ nǹkan tó máa béèrè ní court ni, àbí wọ́n ti sọ gbogbo tó máa béèrè fún ní court? Dóò kò sí tí ó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n bí mi ṣe máa ń sọ tèmi pé níwọ̀n ìgbà tí Ọlọ́run ọba òkè bá ṣì wà lórí ìtẹ́ ẹ̀, òdodo ló máa dájú. Níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ṣì wà lórí ìtẹ́ ẹ̀, àà, Ọlọ́run máa fojú aṣebi hàn, nítorí pé kìí ṣe àwọn ẹbí Mohbad nìkan tó jẹ́ bàbá àti ìyá ẹ̀. Ẹ má jẹ́ mú bàbá ẹ̀ nìkan mọ́, ẹ jẹ́ mọ́, ẹ má bèrè pé mo mú yẹ̀ mọ́. Kìí ṣe àwọn ẹbí Mohbad tó jẹ́ bàbá ẹ̀ àtàwọn àǹtí bàbá ẹ̀ táwọn náà wà lára àwọn tí wọ́n ń support justice for Mohbad, àti gbogbo àwọn ẹbí ẹ̀ pátápátá, yálà àwọn tá a wà lórí QH Radio family àtàwọn tó ń support justice for Mohbad, gbogbo àpáta, gbogbo àdúrà wa, gbogbo ẹkún wa lórí ikú Mohbad tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ rí bọ̀ látara pé abiyamọ àti wípé kó má ṣẹlẹ̀ sẹ́lòmíì mọ́, ìjà túmọ̀ ọmọ ológo tó tún máa ṣẹlẹ̀ sí lọ́la ni. Ṣùgbọ́n àwọn tá à ń pa náà ni pé kọ́lọ́ ń bá wa dẹ́kun ẹ̀, kó dẹ̀ fojú aṣebi hàn. Ojú aṣebi ẹ̀rẹ̀ ló máa kọ́ àwọn yòókù lọ́gbọ́n, ojú aṣebi ẹ̀rẹ̀ ló máa tú àṣírí ohun tó ti ń ṣe tẹ́lẹ̀. Nítorí tá a bá rí bí case ṣe ń bọ̀ láti ẹ̀yìn wá títí débi tó dé, a máa rí pé àwọn tó bá wà ní involve táṣìírí wọn bá tú, kì í ṣe àkọ́kọ́ ṣe wọn lélẹ̀, ohun tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ ni tí Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ Mohbad láti fi tú wọn láṣìírí. Ebi Mohbad náà sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sínú ọ̀rọ̀ tí Mohbad sọ. Ó ní o fẹ́ pa, ẹ fẹ́ pa mí àbí? Ó ní tẹ́ bá pa mí, ẹ lè pa gbogbo family mi o, àwọn family mi máa dìde sí mi. Ohun tí Mohbad sọ nìyẹn. Kí ló tó fi sọ pé ẹ ti ń ṣe léè ti pẹ́, ṣùgbọ́n tó lè máa fi ṣe àṣemọ́? Kí ló dé tí Mohbad sọ bẹ́ẹ̀? Sọ àwọn ọ̀rọ̀ báyìí ló jẹ́ kí n nífọ̀kànbalẹ̀ wípé kò sírú ọwọ́ tán lè gbé nílé ẹjọ́, kò sírú ẹsẹ̀ tán lè gbé nílé ẹjọ́, kò sírú plan tán lè ní nílé ẹjọ́, gbogbo ẹ̀ máa máa dà lé wọn lórí ni, gbogbo ẹ̀ máa máa dà lé wọn lórí ni. Màdàmú náà tí Mr. Seun sọ pé gbóhùn Spending kó mọ̀ sọ tòótọ́, kóhun Prime lọ́sọ kó mọ̀ sọ tòótọ́, òótọ́ máa lékè. Kí wọ́n tó jáde láti iṣẹ́ àti ń já fún justice for Mohbad, ìyẹn ni pé àwọn ò dúró de ẹnìkankan ká tó já fún justice for Mohbad. Even nígbà tí Spending àti Prime Boy gan wà nínú cell, àwọn ò dúró de wọn pé nígbà tó bá tó jáde ká tó já fún justice for Mohbad. Ibẹ̀ ni màá ti mú náà tí Mr. Seun sọ pé ó wò ká mọ́ sọ tòótọ́. Justice for Mohbad must prevail, is justice for all. So Ọlọ́run gan ti ń jà, àwọn abiyamọ àgbáyé gan ti ń jà already without Spending àti Prime Boy. So àwọn ń lọ sí court, wọ́n fẹ́ fi redeem image ara tí wọ́n ní o.
Láti fi tún orúkọ ara tí wọ́n ṣe.
Ara orúkọ tó náà fẹ́ fi lọ túnṣe kì í ṣe ti àwọn tá a jà fún justice for Mohbad. Àti ní àwọn tó pa Mohbad máa tú already. Kí Prime Boy má gbàgbé pé wọ́n ti dárúkọ ẹ̀ pé òun ló pa Mohbad nígbà tó wà ní sẹ́ẹ̀.
Dandan dẹ̀ ní kò forúkọ ara
Naira Marley tó náà sọ̀rọ̀ jáde ní ìsìn pé ta ni bàbá baby?
Kì í ṣe nítorí pé ó nífẹ̀ẹ́ Mohbad o, kì í lè ṣe nítorí pé òun náà ń jà fún justice for Mohbad. Òun náà fẹ́ fi rìn ní orúkọ ara ẹ̀ ní o.
Láti fọ́ra ẹ̀ mọ́.
Láti bàjẹ́ wípé òun náà ló pa Mohbad. So àwọn obìnrin kan sọ tòótọ́.
A jẹ́ pé ká máa lọlé.
Mo ṣe mú example ẹ̀ wá pé nígbà tí wọ́n sì ń bẹ̀ tán wà nínú sẹ́là tí mọ̀lé àti ń jà fún justice for Mohbad.
Ẹ̀yin aláwẹ̀ ọ̀la ni o, ẹ máa gbowó aṣọ ọdún ni àtowó ọdún ni.
Àwa aláwẹ̀ bẹ́ẹ̀ ni.
Àwọn ẹni mo ní àwọn.
Ẹ sọ pé àwa tó bá já wọn ni o, tó bá já wa ni o, àmọ́ pé
Ebe ẹ̀ mọ̀ pé àwọn fáǹsì tí yóò fi lówó ọdún, ẹ̀yin ò ní ìdí àwẹ̀ rẹ́gbàwẹ̀ ẹ̀gbàwẹ̀.
Àṣàmú lọ àwẹ̀ tẹ̀lé ó di ijọ́ kejì ọdún. Àwọn oníta máa ń kọ nísàlẹ̀ ní òjé àti déjé tẹ̀rìn sísàlẹ̀ tẹ̀rìn Ẹ̀ lọ sàlẹ̀ àfà, àwọn oníta máa ń kọ
Abẹ́rẹ́ lọ́nà sàlẹ̀ àfà. Ẹ jẹ́ àlọ́lé.
Ẹ ṣeun pátápátá gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá o tí ẹ ti pè sétò ìyàtọ̀ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, pàápàá jùlọ gbogbo QH Radio family, ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa, ẹ̀yin grandma, ẹ̀yin grandfather wa, ẹ̀yin rival.
Ráífà méjèèjì tí ẹ ń jà sódò.
Ẹ̀yin pátápátá là ń kí pé bó tẹ̀ jẹ́ pé àgbóhùn ẹ̀jìnà Akíọ́lá, àmọ́ pé àwọn náà ń gbọ́ wa.
Ẹ wọ́n bí sí.
Pátápátá la kí pé ẹ ṣeun o, ojú òní tì í láṣẹ Èdùmàrè. Àdúrà kan tí mọ̀ ṣe tí sì mọ̀ ṣe lórí ètò náà ni pé iná ọmọ òní jó gbogbo wa o, àní mọ̀ sàárè ọmọ. Ọdún ìtúnu àwẹ̀ tó ń bọ̀ lọ́nà yìí kò ní dé bá wa nínú sàárè láṣẹ Èdùmàrè. Kó tó nígbà tátùjọ́ máa pàdé, èmi tí ń tòótọ́ o, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ìmọ̀ sí ayé bọ̀bọ̀ wọn àmọ́ gba apá bí wọn mọ̀ kí wàá pé ire o.
Ire gbẹ̀gbẹ̀. Ẹ ṣe wo gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A jẹ́ pé people's opinion lálẹ́, ẹ má gbàgbé tètè fi voice note yín ránṣẹ́ o, àwọn nǹkan tẹ́ bá fẹ́ bá wa sọ, torí network àsìkò yìí ó terrible. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.